Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ò. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa lórí ìkànnì yìí. Àwọn bandits terrorists, wọ́n ya bo ìpínlẹ̀ Ondo o, wọ́n ya bo ìpínlẹ̀ Ondo tí wọ́n sì pa Ọba Kẹ́hìndé Fálọdún. Ṣùgbọ́n àwọn ìròyìn tó jẹ́ ìròyìn ìyàlẹ́nu ń bẹ ni pé bàbá yìí gbìyànjú pọ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá a gbọ́ ni pé bàbá yìí ṣe bí ọmọkùnrin, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ o, omi pọ̀ jọkà lọ. Wọ́n nígbà tí àwọn terrorists dé, ọjọ́ Wednesday ni wọ́n wá lálẹ́ tán wọnú palace wá. Wọ́n ní wọ́n tó bíi 10 tí wọ́n wọnú palace yẹn wá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe tàtàtà sí ọba yìí, tí ọba yìí náà sì dúró tán, tó gallant, tó dúró tán gan ni, wípé ẹ lè rí mi mú, kì í ṣerú yín náà wí. Ìgbà tí wọ́n wá ná gbìyànjú títí, wọ́n gbìyànjú títí, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ wọ́n sì ní fi nǹkan wọ́n fi fọ́ kábíyèsí lórí kó tó di pé bàbá yìí ó jẹ́ Ọlọ́run nípè. Ṣùgbọ́n gbogbo ìbọn tán náà yìn fún bàbá yìí, wọ́n ní kò ràn bàbá o, wọ́n ní ò ràn bàbá o, torí bàbá dúró tán, bàbá gallant gan ni, wọ́n dúró tán. Ìròyìn yìí jẹ́ ìròyìn tó báyàn lọ́kàn jẹ́ gan ni o. Ó jẹ́ ìròyìn tó báyàn lọ́kàn jẹ́ torí wípé a rí i pé àwọn bandits yìí, terrorists yìí tí wọ́n wọlé láti wá pa kábíyèsí, wọ́n wá láti ṣe pé kí wọ́n pa bẹ̀rùn ni, kì í ṣe pé wọ́n jọ da business papọ̀. Ohun kan tá a sì ń tẹnu mọ́ náà nìyẹn wípé àwọn èèyàn yìí ń wọ́nà bí wọ́n sì lé gbogbo wa kúrò lórí ilẹ̀ káàkiri ńlẹ̀ Yorùbá, kán lè gba gbogbo ilẹ̀ náà ni. Torí bá ṣe ṣe ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ sí kábíyèsí nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní ìbẹ̀rù àti ìpayà tí ó ti máa mú wọn, torí tán bá fi lè ṣe irú eléyìí sí igi tútù, how much more igi gbígbẹ o. Kábíyèsí dúró tán torí pé wọ́n náà yìn kò wọlé, wọ́n dẹ̀ láwọn 10 ni wọ́n wá. Nígbà tó wọn ò ká kábíyèsí nípa ìbọn yínyìn ni wọ́n lu àwọn nǹkan kan tí wọ́n fi sán bàbá yìí ní orí. Ìròyìn tí ó ti mú ìròyìn, ó ti mú ìbẹ̀rù bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ìlú yìí, ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rù bá àwọn èèyàn nínú ìlú yìí. Kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀ ni náà là ṣe ń pariwo káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ dìde, ẹ dìde, ẹ má sùn o, ẹ dìde, ẹ má sùn, ẹ má dìde, ẹ má sùn. Bá a ṣe mú ròyìn kan náà wá nìyẹn nínú eléyìí tá a sọ nípa ètò ìṣẹ̀lẹ̀ nìbàdàn nídòó, wípé àwọn Fúlàní ya wọ Ìdó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbọ́ ìròyìn yẹn tẹ́lẹ̀ lórí ìkànnì yìí, ṣùgbọ́n a tún ní láti mú un wá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán láwọn ò rí fọ́nrán yẹn wò dáadáa ni wípé wọ́n ya wọ Ìdó, wọ́n sì ṣe ìyá àgbàlagbà léṣe, ìyá tó ti ń lọ bí ọmọ 80 years. Wọ́n bá ìyá ẹ̀ sùn falafala nítorí pé ìyá ẹ̀ tún dá wọn mọ̀, ìyá ẹ̀ dá wọn mọ̀. Wọ́n tún pa ìyá yìí, ìṣe ni wọ́n fi ọ̀bẹ tó fi gún ìyá ẹ̀ lọ́rùn pé kí ìyá ẹ̀ kó má bàa lè lọ sọ nílé. Ẹ̀rí pé ó lágbára báyìí. Bó ṣe ń ṣẹlẹ̀ lóńdó ló ń ṣẹlẹ̀ lẹ́kìtì, ló ń ṣẹlẹ̀ ní Kwara, tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ̀ ti wá rí nǹkan báyìí wípé gbogbo èrò àwọn Fúlàní náà ni wọ́n ṣàṣì gbalẹ̀ káàkiri. Òun náà ni nǹkan tó bá wọn báyìí, eléyìí tó bá wọn nìyẹn. Ẹ̀rí pé kọ́lọ̀ mọ sọ wá ń bẹ̀ ni, kọ́lọ̀ mọ sọ wá ń bẹ̀ ni, kọ́lọ̀ ń sọ wá ń bẹ̀ ni. Lókè ọ̀yà, àwọn ọlọ́pàá, àwọn Hisbah, wọ́n mọ̀ ya bo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibì kan tí wọ́n sì gbá àwọn èèyàn mú wípé ẹ yóò gba àwẹ̀, ẹ̀ ń jẹun, wípé òfin sàríà ò fààyè ẹ̀ lẹ̀ o. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn yìí, ó di gàlagàlà wọn o. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé sàríà kò ní àǹfààní kankan tí ó sì fún wa ńlẹ̀ Yorùbá. Òun náà là ṣe ń tẹnu mọ́ pé kò láǹfààní kankan o tí ó ṣe fún wa o. Kí kálukú kó ṣe kíni, kó máa dájẹ́ orúkọ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni lọ̀rọ̀ Ìsìláàmù àti sàríà bó ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè pé ẹ sàríà dá sàríà ní kí láǹfààní tí sàríà mú wá. Òun rèé o, òun rèé. Wọ́n ní kó gbà àwẹ̀, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kó wọn sí galagala ń sìn, wọ́n ti kó wọn lọ. Wọ́n ní wọn ò gbà àwẹ̀, pé dandan ni o, dandan làwẹ̀ gbígbà, pé bó òfin sàríà ṣe sọ nìyẹn. Kì í ṣe pé káwọn kan máa gbàwẹ̀, káwọn kan máa jẹun nílùú tó lọ́ba tó níjòyè. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o? Òfin sàríà ó dà kó ti borí òfin Nàìjíríà gan. Kọ́lọ́n kó wá sọ wá ń bẹ̀ náà ni, kọ́lọ́n kó sọ wa, kó sọ wa lórí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Kí lè ro ti yín? Ẹ bá fi ro ti yín sí comment section. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ò ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí.
Ẹ bá pín ètò yìí, ẹ jẹ́ kó lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé.
Inú ẹ̀ tó ṣe pé kò mi tọ́lẹ̀ kọ́ bá mi mú lẹ́lẹ̀. Wọ́n ti já gbogbo Já pátá já fi tí wọ́n ṣe wọ́n lọ́dọ̀.
Pátá wọn já. Mo rò pé pàtàkì bá sùn wọ́n mọ Fúlàní yẹ.
Wọ́n lọ́kọ̀ ọmọ Fúlàní.
Yọ̀ọ́ wá dùn wọn pé tọ́wọ́ bá tásìrì tọ́wọ́ dé padà.
Wọ́n dúdú àyàn lọ́rùn ni. Wọ́n ti ṣe máa ti pa wọn mi, máa ti lọ mọ́sálásí, máa mi lè wáyé láyé ma.
Nígbà rẹ̀ pẹ̀ tán, já gbogbo pátá mọ́.
Wọ́n ti pa mi. Àwọn ọlọ́pàá lè wá ṣe yàrá ní wọn ká máa ṣe kìnìkan, ká máa ṣe kìnìkan. Ilé àní ń ṣe sẹ́ni pàyọ́ ọlọ́pàá kan bẹ̀ yẹn. Àbíkọ́ kó dìbò ẹni apá kíkà máa ṣẹlẹ̀ ṣẹ́sán bẹ́ẹ̀ lálẹ́. Àbíkọ́ kó yẹ ọlọ́pàá Fúlàní. Ká ní yẹ ọlọ́pàá Fúlàní kan mọ́tò tí máa ṣe káàkiri.
Àbẹ̀rẹ̀ lásán.
Àbíkọ́ jẹ́ kó mọ̀lú lásán náà wá pa.
Lẹ́yìn àgbẹ̀dẹ ńkọ́ tí.
Àgbẹ̀dẹ.
Àbúrò
Àbúrò ìyàtọ̀ wọn pa iná ni wọ́n tún ṣàlàdà.
Àtúnṣe ọ̀nà àládà.
So àwọn akẹ́kọ̀ọ́ Ẹ wo.
Àdẹ̀mọ̀ wọn o. Àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ni o.
Tó Mo kí gbogbo ara lé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Àmọ́ wọn.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní Ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ni o, ọmọ ń ṣẹ́gun ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ọjọ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ̀ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà níbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ìsálàdà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pẹ̀lẹ́ náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ńbẹ́ nìkan dulẹ̀, ńbẹ́ nìkan dulẹ̀. Àwọn Fúlàní ni o, ẹni tí wọ́n sálàdá ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Àwọn èèyàn ni bàbá mi ẹlẹ́kọ̀ọ́ bá wa o, ẹ̀mí yóò jẹ́ mi gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọgbọ́n sí bàbá bàbá mi ti kú tipẹ́tipẹ́. Yẹn náà ló dẹ̀ ń kọ́ káàkiri pàtó yẹ kó tẹ̀ fún mi ní nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi kẹ́ báyìí, ẹjọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀mí ìyá ò jẹ́ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ, wọ́n tó lọ lọ́mọ sákìrì yẹn kú. Ọdún mẹ́rin tó kú, òkú sí mi lọ́dún tó du lọ́rùn pa. Ṣé mẹ́rin sẹ́fúlà ni ẹ tó lọ fẹ́ gbúre tó lọ sẹ́gi débi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí ní tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, ní tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí o sí ibi ìgbókùsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó, àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́. Àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídò ti Ìdó wáńbì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹja tètè dìde sí torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọ́ọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó ń là sí méjì tí ọwọ́ náà wúlò. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí pé òfin Facebook ni. Táwa náà bá wo fídíò ìyá yìí, kò sẹ́ni tó lè wò lẹ́ẹ̀mejì. Táwa náà bá wo fídíò, níta gbọ́ ni pé wọ́n bá ìyá yìí sùn. Nígbà wọ́n bá ìyá yìí sùn tán ni wọ́n tó dùn ìyá yìí lọ́rùn tí gògóńgò ìyá wa yìí yọ síta. Àwọn Fúlàní ni o. Kódà Àmọ̀tẹ́kùn tó rí wọn tó náà wà lóko, wọ́n sá ládàá lọ́wọ́ tó sì lóun dámọ̀ nù wọn. Níta gbọ́ ni pé àwọn Fúlàní tí wọ́n ń sá lọ kó tó di pé yóò di ogun, yóò di ọdẹ, kó tó di ogun, kó tó dọdẹ la ṣe ń pèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí ibi tá a wà yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ ni wọ́n kún bí bámúbámú, ṣùgbọ́n wọ́n tẹ̀lé òfin, òfin ni wọ́n tẹ̀lé. À ń pe kábíyèsí wa Onídòó Gbádéwọ̀lú. Bákan náà ni la sì ń pe kábíyèsí wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ni la sì ń pe Engineer Abíọ́dún Olúṣèyí Mákindé. À ń pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe Àmọ̀tẹ́kùn, à ń pe gbogbo ẹ̀yin akọni Fúlàní, ẹ mẹ́jọ pa wá tán. Láìpẹ́ lolúbàdàn fi àfilédè yìí pé àní ọ̀sáyè mọ́ fún ìfẹ́ranjẹ iye oko àbí ká máa dẹ ẹran.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.